Life, our Awujale. Always it is a place we have to be thanking him, because if you look at the schools here, it was being called Tai Solarin College of Education before. Now the name has been changed to Oba Sikiru Kayode Adetona College of Education and Technology. Irete town is one of major Ijebu towns traditionally. So by giving the school names to Awujale, it bequeathing very much, because it's the owner of this Irete. Irete belongs to Awujale, so nobody can take it from Awujale. It's Awujale town. So we thank God for Baba life, and we pray God to let Baba live longer, so that the knowledge, the impact, the integrity Baba has, we continue to learn from him and abide in our own way of life.
We congratulate him, including the Irete community, congratulate Kabiyesi the Awujale of Ijebuland for his celebration of 90th birthday anniversary and 64 years on the throne of his forefathers. We wish him many happy return of the day.
We thank God for the life of the paramount ruler of Ijebu land, the Awujale of Ijebu land. It only takes the grace of God for someone to be in that position since when he mounted the throne of his forefathers. And we thank God for how far God has been helping him, sustaining the land, and the authority being given to other community within the Ijebu land. Our God, we pray for the traditional rulers in this Ijebu land, starting from the Awujale. Father, we pray they back up the need to succeed in that position that you have put them. Grant unto them in the mighty name of Jesus Christ.
Bàbá Awùjalẹ̀ lọ tún next ní all over the world, tó jẹ́ pé tí wọ́n pẹ́ lórí àpèrè bẹ́ẹ̀, tí wọ́n lọ dídí 64 years ní orí oyè. Adẹ̀wà kí bàbá náà pé kọ́lọ́n kó jẹ́ kán ṣe jù bẹ́ẹ̀ lọ, nítorí pé wọ́n wo bàbá Àwùjalẹ̀ ní tí wọ́n fi ń bu ọ̀wọ̀ fún wa ní ilẹ̀ Ìjẹ̀bú. Àwa gbàdúrà fún wọn wípé ìgbà ọdún ọdún kan wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ láyé. Bó ṣe wù kó pẹ́ láyé tó, Ọlọ́run jẹ́ fojú sunkún ọmọ, Ọlọ́run jẹ́ fojú sunkún ọmọ ọmọ, Ọlọ́run jẹ́ fojú sunkún ìyàwó.
Kábíyèsí Aláìlúwà Àwùjalẹ̀, ọmọ ewé dúdú ewéro, kábíyèsí, ìgbà ọdún ọdún kan ni wọ́n ti fọmọdé jóyè, wọ́n ìdàgbà o, wọ́n yìí máa dàgbà kan máa dògbò, wọ́n ní irúkú ọmọ, wọ́n kẹ̀ ní rìtáyà. Kábíyèsí apẹ́ oróyè, 70 ọdún ránṣẹ́ àbí 90 ọdún ránṣẹ́ lẹ́nìí, wọ́n á ṣe jù wá lọ, wọ́n á ṣe 100 ọdún alẹ́, 64 ọdún ránṣẹ́ lórí oyè, wọ́n á ṣe jù yẹn lọ. Torí ní Akílẹ̀ Ìjẹ̀bú, Òdìṣàṣà ọba rẹ̀ lò 60 ọdún ó lé lóróyè. So kábíyèsí Àwùjalẹ̀, ẹ̀mí wa túbọ̀ gùn jù wá.
Bàbá Àwùjalẹ̀ Ìjẹ̀bú land, bàbá tó jẹ́ bàbá dáadáa fún wa nílé ni, torí pé ọba tó wà nínú Ìrètè lẹ́nìí ó mú wọn gẹ́gẹ́ bí ọmọ ni. Ìdí lẹ́yìn 70 ọdún tó ń ṣe lórí oyè, pé mo àgbà ìgbà tí mo dáyé ríru sí 64, a gbàdúrà fún wọn kí Ọlọ́run bá fún wọn lẹ́mìí gígùn àtàlàáfíà ara.
I want to congratulate our king, the Awujale of Ijebuland. You could see in history of Yoruba land, is one of the ruling, the king that has reigned for a very long time.
These present a unique opportunity for the people to appreciate the tremendous progress and development witnessed under the reign of the Awujale. Pray for the Royal Majesty and the continuous reign, while also celebrating the Onirete of Irete for being a good replica of the second longest ruling monarch in the world.
Kútì náà yẹ kíná. Ọmọọba Jàdíàrà, ọmọ ọwọ́ òtútù bí ọ̀sùn mọ́kọ́ ìdánwá, ó jẹ́ Àwùjalẹ̀, ó tún jẹ́ Dàgbúrèwé. Ọmọ olówó jóyè méjì, ó fẹ́ kẹta ṣe parí kege rẹ̀ gẹ́gẹ́ bí Onírètè tìlú Ìrètè. Ọmọọba Jàdíàrà, ojóyè kóyè òwú ní jẹ, ó múra ẹ̀ṣọ́ rẹ̀ ti lè wá. Ọwọ́ òtútù bí ọ̀sùn, ọwọ́ ọ̀sùn gbẹ̀gẹ́, ọ̀sùn gbẹ̀gẹ́, ọwọ́ ọ̀sùn gbẹ̀gẹ́ etídò.
A land of riches and abundance set on the hills with umbilical cord and destinies attached to the throne of Awujale and paramount ruler of Ijebu land, founded by a woman named Oyenuyi, the daughter of Jadiara, who reigned as Dagburewe and Awujale. Jadiara is the great-grandchild of Owa Otutubiosun, the 15th Awujale of Ijebu, who migrated from Ijebu-Ode to Idowa. Irete Ijebu, the home of Anowoneyo, as an agrarian community slung between Ijebu-Ode and Idowa, was founded in 15th century and today occupied by the direct descendants of Anowoneyo.
Irete Ijebu is a town of Anowoneyo, where the great-grandchildren of Oba Jadiara, who reigned as Dagburewe and Awujale, who was a great-great-grandchild of Owa Otutubiosun, the Awujale of Ijebu, the 15th Awujale of Ijebu, who migrated from Ijebu to Idowa, known then as Idowa, now Idowa, generally called. It is from Idowa this Irete town was founded by a woman who is a daughter to Jadiara, named Oyenuyi. We settled down here and we have been here since 16th century.
Owa Otutubiosun left Ijebu-Ode as Awujale and founded Idowa, who then changed to Dagburewe, having bequeathed his throne to his younger brother, allowing him to take over as Awujale. Oyenuyi, who founded Irete Ijebu, was the first person to settle in the land, and one of the great-grandchildren was taken back to Idowa to become Dagburewe after Jadiara in 1702. More than a century after, Oba Ademuyegun was again taken from Irete to become the Dagburewe of Idowa, while it was the turn of Oba Okulote in 1910 to be taken from the land to mount the throne as Dagburewe of Idowa.
Anówónẹ̀yọ. Ẹ̀yin lọ́hùn yẹn ọ̀túnba mẹ́ta ṣàǹgìlìtì lẹ́ní. Ẹ̀rí pé ẹ lucky púpọ̀. Àní iṣẹ́ tó wá ṣe yìí, ẹ tún ní tú ìkílẹ̀ ní pé oríire, because lọ́jọ́ iwájú táyé bá sílẹ̀ nílùú yìí, ẹ̀ tún lè sọ pé ìwẹ́ ọmọ Anówónẹ̀yọ náà mẹ́wàá Anówónẹ̀yọ ruling council ló kàn.
Oba Sikiru Okuribido is the current Dagburewe of Idowa and the latest to be taken from Irete and crowned as the Dagburewe, while the throne of Onirete of Irete Ijebu was mounted by Oba Abdulganiyu Olusegun Awokoya Yesufu on October 2nd, 2021, and was named Otufesojoye of Irete Ijebu.
Sẹ́sọ́gbẹ́rẹ́ ságbè kó fẹ́lẹ́gẹ́dẹ́. Adétutù Kútì náà yẹ kíná. Ọmọọba Jàdíàrà, ọmọ ọwọ́ òtútù bí ọ̀sùn mọ́kọ́ ìdánwá, ó jẹ́ Àwùjalẹ̀, ó tún jẹ́ Dàgbúrèwé.
Ọmọ olówó jóyè méjì, ó fẹ́ kẹta ṣe parí kege rẹ̀ gẹ́gẹ́ bí Onírètè tìlú Ìrètè. Ọmọọba Jàdíàrà ojóyè kóyè òwú ní jẹ.
Awujale is Dagburewe, Dagburewe is Awujale. Historical facts point out that Owa Otutubiosun left the throne as Awujale and founded Idowa as Awujale, who now changed to Dagburewe. There is a general saying in Ijebuland between Idowa and Ijebu-Ode. Awujale máa fọ òun dàgbà títí kó máa fọ Dagburewe ń ṣẹ́gbọ́n. Owa Otutubiosun is a senior brother. When he was leaving, he let his junior brother to sit down and take over from him as Awujale. So from there, we settled at Idowa, we migrated here. Our great grandmother named Oyenuyi founded Irete Ijebu. Is the first person to settle down here. He bequeathed us all here. We have been here, as I mentioned earlier. And one of his great grandchild, Anunoyo, was taken back to Idowa to become Dagburewe after Jadiara, that is 1702. In another 100 years plus, Ademoyegun, Oba Ademoyegun was taken from here again to reign as Dagburewe of Idowa. In 1910, Oba Okulete was taken from here to reign as Dagburewe of Idowa. Lastly, this year, Oba Sikiru Okuribido was crowned as Dagburewe of Idowa. Why I was crowned in October 2nd, 2021, as first Oba of Irete, named Otufesojoye of Irete Ijebu. Oba Sikiru Awujale is our great grandfather who gave us the crown and the title. We are thankful to him all the time. We are not a migrant, we are really Ijebus. We are from Awujale dynasty and Dagburewe.
Ìlú Ìrètè jẹ́ ìlú àtijọ́, àwọn ìlú ìlú àtijọ́, ìlú láéláé tó ń pè ní ancient town. Arábìnrin tó ń pè ní Oyèníyì, òun ló tẹ̀lú Ìrètè dó. Ó jẹ́ obìnrin, ó jẹ́ ọ̀kan náà ọmọ Jàdíàrà, ọba Jàdíàrà. Òun ló tẹ̀ ìlú Ìrètè dó. Òun náà ló bí Anna Onẹ́yọ̀, ọba Anna Onẹ́yọ̀, Oyèníyì ló bí sí ìlú Ìrètè.
Ìdílé wa ló kọ́ ló jọba Adémọ́yẹ̀gùn nídọ̀wà. Bá ọmọ ẹ̀ ó jẹ́ Ọ̀túnba nídọ̀wà tí tó ń jẹ́ Adékọ̀yà. Adékọ̀yà ẹ̀ ló bí Yẹ̀rù fún. Oyèníyì obìnrin tí Jàbàrà bí ló ń jẹ́ Oyèníyì, òun ló tẹ Ìrètè dó.
Oyèníyì jẹ́ ẹni tó kọ́kọ́ dé Ìrètè lẹ́bàá ṣe gbọ́. So àgbà tó dẹ̀ ti dé Ìrètè kẹ̀ kò gbẹ́yìn. So òun dẹ̀ mo rò pé ìgbà tó náà kọ́kọ́ jọba, wọn tọ́wá náà kọ́kọ́ jọba sí, ṣùgbọ́n wá sí Ìrètè ń bí.
In terms of culture and tradition, Irete is synonymous with Idowa, having also joined in the celebration of Ereno Festival that is being used to celebrate the very essence of the throne and appease the ancestors as well as spiritual fathers of Idowa. The location of Oduduwa Shrine in Irete signposts the spiritual preeminence of the land as one of the things that are unique about the ancient community in Ijebu land, hosting the now Oba Sikiru Adetona College of Education, and has Islam as a major religion of the people, with Christianity also having a share of the population of the people.
The cultural heritage of Irete It's almost the same thing we call heritage of Idowa. Because here in Idowa, it is only in Idowa alone you see a town celebrating Ereno. The second town who joined them lately now to celebrate it is only Irete, because we are part and parcel of the Dagburewe dynasty in Idowa. That's one of our uniqueness. And here we have some traditional rites we normally perform. We perform Woro, Oro, Agbo. We have some traditional settings. Here we have Oduduwa Shrine in Irete here, which is not common among the Ijebus, even in Yoruba land. In Ijebu land here, you can find it in just two places, which is Irete here and Ijebu-Ife. Apart from that, you go to Ile-Ife before you see it. So we have More here, More Attorney. So we have graves here. So these are parts, and we have our river, Oluweri and others. So we celebrated our annual Oro festivals every February stroke March, as done in many places.
Ọmọ bàbá ti ṣe ìlú ilẹ̀, ṣùgbọ́n wọn rèé ṣe nígbà náà wọ́n fún ìmàlẹ́kùn torí ìṣẹ̀ṣe wà rẹpẹtẹ. Ìjẹ́fọ́ rán bàbá fi dó orò ó wà níbẹ̀, àwọn bàbá rẹ̀ fún dó. À ń pè kínní kan nógòǹgò, ẹyẹ rẹ̀ ń pẹ́ ẹyẹ jẹ́, ó wà níbẹ̀, àwọn bàbá rẹ̀ fìdí rẹ̀ múlẹ̀. Mọ́lùkù wà níbẹ̀, àwọn bàbá fìdí rẹ̀ múlẹ̀. Òdúwà wà níbẹ̀, àwọn bàbá fìdí rẹ̀ múlẹ̀. Òdúwà yẹn kẹ̀ onojú ìlú òun wà ní fẹ́ẹ́ ló fọwọ́ kọ́ ọba má káàbá má wò láti ilé fẹ́ wá bóyá ojú ìlú márùn-ún retí lè má ṣe karùn-ún àbí kẹrin lòun wà nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n dédé yẹn ọmọ bàbá kò ṣe torí fún àsìkò yẹn kílù lè tùbà kó lè tùṣẹ́ ìdèdè irun yẹn ṣe wà kéku lè máa ké bí eku, kẹyẹ lè máa ké bí ẹyẹ, káboyún ilé kó lè máa bìtúbìtú rè àwọn bàbá ṣe fún yẹn dólẹ̀.
The founding mother of Irete, a woman, traded in okra, which became the major occupation in the land and was used to develop some of the infrastructure within the community.
Our founding mother is a woman. She traded in okra. That's why we have a unique name, Irete ọmọ afowó ilá ṣe dáadáa, ọmọ afilá jiyàn. Most of our infrastructure in olden days was built by Ila money, that's okra money, because Irete is a plantation of okra. In modern days, most of them are in the government, they are a businessman, artisan too. So we are farmers. Some of us are abroad doing good over there.
The reign of Oba Olusegun Awokoya Yesufu has witnessed a lot of progress and development with various projects that would reposition the community project ongoing, while some have already been completed. The federal government's road project with concrete pavement will, upon completion, further open the community and boost the economy.
We thank our governor, Prince Dapo Abiodun, the governor of Ogun State. He is the one who facilitated stand, demanding from federal government that this road should be reconstructed. And they yielded to his calling. We thank him for standing by us. We also thank federal government for abiding and answering his persistent questions about reconstructing the road. The road is being constructed from Mobalufon down to Epe axis. It will join Dangote Refinery. In olden days, this is a road that links the whole Yoruba land to interior part of Nigeria, because there's Oja Ejinrin, which is then it's a serious market. All over Nigeria comes to do their commerce at Oja Ejinrin, and the town is still there up to today. Only the market is no more there.
So then the road, this road is very busy road. We thank them for bringing back the commerce of this area through reconstruction of the road. So if they can please speed up action on the road to complete in time, it will be very good. We thank both federal government, we thank our governor very much.
Towards supporting the monarchy in the facilitation of more development projects and providing a platform for the sons and daughters of Irete Ijebu, both home and abroad, to come together for the common good of the land. Anowo Neyo Area Community Development Committee, with Said Dosunmu as the chairman, has achieved so much in the area of infrastructure, empowerment, security, and social welfare. Some of the achievements include empowerment for women, establishment of cooperative to the women with a sum of 5 million naira, electrification.